Ìlúmọ̀ọ́ká òṣèré sinimá àti adẹ́rìn-pòṣónú Afeez Oyetoro tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sàká sọ pé kí àwọn ènìyàn sá fún ríra àwọn sinimá tí kìí ṣe ojúlówó. Sàká ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá tẹlifíṣàn Orísun sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta ní ibi àpérò àpapọ̀ àwọn iléeṣẹ́ àti okòòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú náà. Ó sọ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí pẹ̀lú ní ipa tó kó lórí àkùdé tó ń bá eré sinimá, nítorí ọ̀pọ̀ àwọn ènìyàn ni kò lè lọ sí ilé sinimá láti lọ wò ó torí àìsí owó láti fi ra tíkẹ́ẹ̀tì, àti wípé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti rí tí kò sí owó lápò àwọn ènìyàn, nítorí inú dídùn ló mú orí yá.
Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn fi ń wá owó àti jẹ àti mu. Piracy ó wá jẹ́ kí piracy tún ga sí, torí pé àwọn tó fẹ́ lọ ṣe níbi tán ọ̀jẹ̀ wọ́n ń pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣiṣẹ́ tí ò ríṣẹ́. Wọ́n dẹ̀ rí wípé táwọn bá ti lọ ra kásẹ̀tì kan, àwọn lè tún ṣe lọ́nà bí àìmọye káwọn tà káwọn fi rí owó. Ó ń jẹ́ kí ètò iṣẹ́ tiwa kó mẹ́hẹ díẹ̀.
Bákan náà, òun ni ó pe àkíyèsí àwọn ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kín ìjọba àpapọ̀ lọ́wọ́ nínú ètò dídarí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gba ibòmíràn, pàápàá lásìkò tí owó dọ́là ń lọ sókè tí owó náírà sì já wálẹ̀, nítorí wípé lílo ọ̀nà ohun ọ̀gbìn, ìsìn ẹja àti àwọn ohun ọ̀sìn mìíràn lè mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá kí ìjọba náà rí dájú wípé wọ́n ran àwọn eléré sinimá lọ́wọ́ nínú iṣẹ́ wọn, nítorí pé ó jẹ́ ọ̀nà pàtàkì láti pín ètò ọrọ̀ ajé sí ibòmíràn.
Ní ọ̀dọ̀ tiwa, oríṣiríṣi àwọn ọ̀nà ni wọ́n ti ń ṣe àfọwọ́sowọ́pọ̀ ní báǹkì ní o, ní àwọn ìjọba náà ní o, àti àwọn tí Ọlọ́run tuntun gbé lọ́wọ́ sókè nílé iṣẹ́ àdáni gbogbo. Àwọn náà ti rí wípé ọ̀kan nínú nǹkan tá a tún fi lè kó owó wọlé ní Nàìjíríà òun ni entertainment. Mo ní ìgbàgbọ́ pé pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ gbogbo wa, number one, piracy ó dínkù díẹ̀.
Lákòótán, ó wá ń rọ gbogbo àwọn ènìyàn láti rí dájú wípé wọ́n ń sá fún ayédèrú àwọn sinimá, nítorí wípé owó rọ̀gùnrọ̀gùn ni àwọn òṣèré sinimá ń lò láti fi ṣe àwọn iṣẹ́ yìí.